Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lágbàáyé. Tóbi Fásùgbà ló kọ mi. Àmọ́ rírì yín bẹ́ẹ̀ ṣe ń nífẹ̀ẹ́ wa ní ìkànnì yìí. Ọlọ́run a máa nífẹ̀ẹ́ yín náà torí ẹ̀yin lè yan wá wá lè yan yín bẹ́yìn ò jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹ̀ lásìkò yìí lórí ọ̀rọ̀ Trump, ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ààrẹ Venezuela ni àwọn èèyàn ń sọ pé ó yẹ ká ti bẹ̀ kẹ́kọ̀ọ́ báyìí o. Wọ́n ní bí Amẹ́ríkà ṣe ń wá ṣíéṣíé tó wá tó ń lọ tó ń wá tó ń lọ yìí, yóò dogun dọdẹ sọ́rùn Nàìjíríà o. Àwọn èèyàn sì ṣàlàyé n tó ṣeé ṣe kó fà á, n tó sì ṣeé ṣe kó bí. Ṣùgbọ́n mo ní onírìírí tí wọ́n sì tún jẹ́ ẹni tó ti jáde, wọ́n ti rìnrìn àjò lọ lú ọba lọ́tùn lósì oríṣiríṣi orílẹ̀-èdè. Lọ́wọ́ báyìí, Spain ni wọ́n wà ní Madrid. Mo kí Wòlíì Fẹ́mi Wahab, mo kí yín, ẹ kú dédé àsìkò ìsà.
Kí yín olótù àti gbogbo àwọn tó ń wò wá, tó ń gbọ́ wá káàkiri àgbáláyé.
Ẹ ṣeun.
Ọlọ́run ní fi wá sílẹ̀, ọ̀tá ò ní borí wa.
Àmín.
Gbogbo ohun tí a tọrọ lọ́wọ́ Ọlọ́run nínú ọdún 2026, Ọlọ́run á jẹ́ kó rọ̀ wá lọ́rùn láti rí ní orúkọ Jésù.
Àmín.
Àmín.
Àmín. Ẹ ṣeun o, ẹ ṣeun. Ibi tọ́rọ̀ dé báyìí, ọ̀rọ̀ bí Donald Trump tún ṣe sọ ọ̀rọ̀ báyìí lọ́sẹ̀ tó kọjá, ó lóun tún padà bọ̀ Nàìjíríà, ó lóun tún padà bọ̀ o láti wá ṣe àkọlù sáwọn afẹ̀míṣòfò. Ṣùgbọ́n àwọn èèyàn, inú wọn ń dùn, ayọ̀ wọn ń kún pé wọn ó tiẹ̀ rẹ̀yìn àwọn ọ̀tá wa. Ṣùgbọ́n lápá kan náà, àwọn olóye kan tún ní wàhálà rèé o, ó ń bọ̀ dẹ̀dẹ̀ sọ́rùn Nàìjíríà. Ẹ gbọ́, gẹ́gẹ́ bí ìrírí tẹ̀yin ti ní, ṣé lóòótọ́ wàhálà ń bọ̀ lọ́rùn Nàìjíríà?
Ẹ ṣe olótù. Téèyàn bá béèrè lọ́wọ́ mi báyìí, ọ̀nà méjì lèmi máa ń gbà wò ó: physical aspect and spiritual aspect. Kí Donald Trump tó wọlé rárá, mo ti sọ fún yín pé òun ló máa wọlé. Ó tilẹ̀ jẹ́ pé ó ní àwọn cases kan tó gbélé lórí ńgbà yẹn, mo sọ fún yín. Nígbà tó dẹ̀ jẹ́ pé ó ṣe swearing in náà, tó pe Pastor W.F. Kumuyi, tó tún pe Nathaniel Bassey kó wá ṣe inauguration fún, táwọn èèyàn pé ah, ó fẹ́ràn Kìrìsìtẹ́nì, ó ṣe báyìí. Mo ní ah, mo ní màá yín play, mo sọ fún yín, mo ní màá yín play àwọn, ó ń play intelligent àwọn èèyàn ni. Ẹni kí ló tún lè sọ bẹ́ẹ̀? Mo ní ẹ máa rí lọ́jọ́ iwájú. Ṣe rí àwa èèyàn, ó kàn máa ń dùn mí tí máa ń rí pé Nàìjíríà bá ṣe ń ronú, tí máa rí bá ṣe ń ronú, tá a dẹ̀ kí ń ronú ìtàn. Olórin kọ́kọ́rin kan gbà kan, ó ní igi yóò dá yọ níná, tòun ò dá yọ sọnù. Ó wáá fi ọ̀rọ̀ pé mọ́tò bá ń lọ sí Ìbàdàn tó ń bọ̀ wá sékòó, olórin yẹn fi ṣe àkàwé. Ṣe rí bó ti wù kó rí tó, ìlú wa nílùú wa máa jẹ́ o. Ní tí ò kì í yí àwọn èèyàn nìyẹn o. Tó bá fún yín nationality ìlú kan lénìí, ibi tẹ́ ti wá, wọn á kọ síbẹ̀ o. Kódà ọmọ téèyàn bí, wọn á kọ síbẹ̀. State of origin, wọn á kọ sí ìlú ẹ̀ nílùú ẹ̀ máa jẹ́. Nationality ìlú kan ọ̀sọ́dọ̀ ọmọ onílùú o. Pépà lásán ọ̀sọ́dọ̀ ọmọ onílùú o, torí ò kì í ṣe blood wọn o. So kó máa yí àwọn èèyàn dáadáa. Ṣe rí Amẹ́ríkà, ẹ̀wọ̀n tó ń bá NATO fàǹsì Europe, wọ́n ṣe bá wọn lọ ja ogun 9/11 tó, àwa náà ò kéré ńgbà yẹn o. Gbogbo àlọ́rọ̀ yé o. Ẹ̀wọ̀n tó ń sọ, ẹ̀wọ̀n kan tó wà tó fẹ́ máa hù pẹ̀lú wọn. Ṣé n tó ṣe ń Venezuela yẹn, aṣọ last time káti ẹ̀ wá ní máa yẹn wá jẹ́ cartel ní ìgbà kan ní àwo kan ní. Right wo ni president ìlú kan láti lọ arrest president ìlú kejì? Right wo ló ní? Who make you police over other country which is suffering nation? Ṣùgbọ́n tó bá sọ ń sìn, àwọn kan wà sentiment, mo kàn máa ń wò wọ́n, èmi kò sí èyí tó kàn mí. Ẹ jẹ́ sọ kí nìkan fún yín, mo ti sọ tipẹ́, kò ń ṣe now, even before Trump. Amẹ́ríkà, èmi ò fi kankan like ẹ̀ ní tèmi láti lọ síbẹ̀. The reason ni pé tẹ́nì kankan dédé fàbọ̀ yẹ kó máa yàn níbọn. No, mi lè sá fún security nílùú mi kí n lọ máa fèsì mi bò mí. Ìbọn wọn ń tà nítòsí lé mi báyìí, wọn ò lè rí ṣe bẹ́ẹ̀, wọn ò lè rúrú ẹ̀ ní Europe. Ìyẹn jẹ́ nǹkan ẹyọ kan. Torí mo jẹ́ ẹ̀dá kan tó yẹ pé máa ti wà níbi kan, máa ń fẹ́ kí n free. Mi ò sọ pé àwọn tó ń gbé bẹ̀ pé kò dáa o, ṣùgbọ́n Ní tèmi fẹ́ kọ́ lẹ́yìn fẹ́.
Ṣé àwọn tó ń gbọ́ òun ò free ni? Sáwọn tó ń gbọ́ Amẹ́ríkà ò free?
Ìbá àwọn ìbọn ṣe ń yí nǹkan kan lè mú bọ́ kọ́ máa yìnbọn àwọn èèyàn. Orúkọ bẹ́ẹ̀ dé, ó dangerous. Gbogbo ala máa ń ka news náà. Èmi kò bá èmi lára mu bẹ́ẹ̀ ní tèmi o, mi ì sọ títí yín o, because ẹ̀mí wà tẹ́ pé racist ni, o lè má ṣe nǹkan fún rárá, kó kàn déédéé bínú ẹ̀. Ẹ ti understand? Ní tèmi ò ṣe like system wọn nìyẹn. Mi ì sọ pé kò dáa ọ̀fẹ́ lòmí o, ní tèmi ni mo sọ o, personal opinion. Nobody should guess that. You can't decide for me what I want. Ṣé ń gbọ́ mi? Ṣé wàá rí, tá a bá lọ síbi ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ, ṣe rí, tí ẹ bá like Tinubu torí policy ẹ̀, kò ní kẹ́ má like ìlú yín o.
Àgbọ́yé.
Ìlú ọ̀tọ̀, Tinubu ọ̀tọ̀. Tinubu àṣejọba tí a lọ, ìlú yẹn máa wà ń bẹ̀ o. Ẹni bá rí ogun rí, Yorùbá kọ àwé tán, wọn lógun a máa ṣi ni mú, èpè ni kì í ṣi ní ìjà. Ṣé bíjọ́ tó ń sọ bọ́ǹbù yẹn sí Sokoto yẹn, ẹni kó gba ìlú kan kọjá tó ń pè ní Ọ̀fà, tí wọ́n máa pa àwọn sọ̀rọ̀ bó ṣe máa pa àwọn náà nìyẹn o. Bí mo kún tẹ máa bèè lọ́ọ̀ mi lénìí rè, mò ń sọ fún ìyàwó mi lánàá tó lọ́run fi kíní kan hàn mí. Ètò àmà jù báyìí sìn, ẹ lọ kọ̀rọ̀ mí lẹ̀, innocent tó máa lọ ló máa pọ̀ ju innocent.
Pé innocent máa lọ, wọ́n á miss target nìyẹn.
Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, ẹ lọ kọ sílẹ̀ tó bá máa wá sí. Ọlọ́run fi hàn mí lálẹ́ àná, mi tí ẹ mọ̀ pé máa bèè lọ́ọ̀ mi rè. Yorùbá ti kòwe tán, mo ṣe pé fún yín, ogun a máa ṣi ni mú. Ṣé ẹ gbọ́ Yorùbá yẹn ni? Ogun a máa ṣi ni mú, èpè ni kì í ṣi ní jà.
Pé ogun Trump yóò sì yàn mú báyìí.
Ogun lógun jẹ́ náà. Àwọn dáàtì ní pé orí tí ó ròyìn ogun kò kí ń kú. Ṣé mo ṣe ń sọ̀rọ̀ yìí, a máa àfẹ́ta ń lò mí, a máa nígbà tí mo wá, tí mo lọ sọ́dọ̀ Ọlọ́run, tí mo dé, kí n tó lọ, nǹkan tí mo sọ fún yín bíi 15 sí 20, almost five ló ti ṣẹlẹ̀ tẹ́ náà rẹ̀ rí fúnra yín tẹ́ pè mí. Yes or no, sir?
Hmm.
Èmi ò sọ̀rọ̀ láti please ẹnì kankan tàbí láti raise ṣúdà. I don't need your audience in my ministry or my life. Tọ́lọ́run bá rán mi sí ẹ, wàá pè mí. Tọ́lọ́run bá rán mi sí ẹ, màá jíṣẹ́. But to please myself and God and to please anybody, I won't say that. I don't do this to scare anyone or to make sure that I'm the best. No, only God is the best. Bẹ́ẹ̀ tó máa ṣẹlẹ̀ nìyẹn. Ṣe rí alákọ̀ọ́kọ́ tó ń bí àwọn èèyàn nú, òun ni pé wọn ò mọ̀ wípé ṣe rí ìlú yìí, ó jẹ́ ìlú òyìnbó jẹ́ kí n kọ́ ẹ̀kọ́. Máa nǹkan wà nílùú ìgbà kan, president ni nígbà ní recession bẹ̀rẹ̀ gbogbo àgbáyé, kò wá síṣẹ́ lẹ́ni wíyà. Ó wá ń sọ fún àwọn èèyàn pé a ní láti pay sacrifice. Sacrifice náà dẹ̀ take ìlú fún bí ọdún 6. Bẹ́ẹ̀ ṣe wàá sì kálẹ̀ ń gba 2,000, wọ́n wá fún 2,000, iṣẹ́ 2,000 wọ́n á fẹ́ ní mẹ́ta. Kíṣẹ́ lè tó ṣe pé ẹ kàn máa jẹun for now. Ṣé ń gbọ́ mi? Wọ́n wá lọ ṣe kinní kan ń pè ní food bank.
Àgbọ́yé.
Ọba àwọn ló ṣe food bank yẹn. Tó bá ra nǹkan 10 ní market, wàá fi ẹyọ kan lẹ̀ fáláìní. Ṣé yìí sìn àwọn tí ò wá níṣẹ́ ṣe rárá, àwọn yẹn máa lọ gbóúnjẹ ọ̀fẹ́ títí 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 tó fi ìkọ́fà. Nǹkan ti bàjẹ́ gan. I'm not going pẹ̀lú APC. I never vote before my life. But mò ń sọ òótọ́ fáwọn èèyàn. President Tinubu kọ́ ló ní Nàìjíríà. Buhari ti lọ ọ̀sìn, ti kú. Ṣé òun ló gbé Nàìjíríà dání? Nàìjíríà ló gbogbo wa ni o. Tó bá bàjẹ́ tán, ànígbòmí ìta fẹ́ lọ níbi kí ta bá lọ, number two citizen ni wá. Ẹni bá dẹ̀ wọ́n ní onílùú òun fẹ́ kí ìlú òun ó tú. Because ó ti wù kó rí tó láyé yìí, ìlú wa yẹn a máa padà. Ọ̀dà, ṣé ẹni tó ń plan ti invest sí Nàìjíríà ń sìn afẹ́kógun ṣẹlẹ̀ Nàìjíríà, àbẹ̀ni tó ní investment ń bẹ̀ ń sìn, tó bá wá tì í ní báwa máa torí ẹ̀ kó máa pé kí kọ́ dáná sùn lú ẹ̀, kọ́ ṣe gbá kan, kọ́ ṣàwo kan. Oore tó bá ti ṣe sí ìlú ẹ̀ kò ń ṣe oore. Máa tó lówó jù náà ilẹ̀ Yorùbá ní Nàìjíríà tí wọ́n lọ wà nílẹ̀ tó wà ní tó lóun ló ní kíní kan ní UK, Ògúnlẹ́sì àwọn ṣe ń pè, bó ṣe fẹ́ dá company sí Nàìjíríà, ìlú yẹn máa jẹ́. Kò ń ṣe nǹkan tó dáa o. Nǹkan wọ́n tí máa yẹn ń gbé, ó ń sọ̀rọ̀ gan Greenland ní Denmark, ó tún ń bọ̀ ńbẹ̀ náà. Kí làwọn náà tún ṣe? Kí wọ́n tún ju bọ́ọ̀bù ńbẹ̀ náà ni? Ṣé gbogbo àwọn èèyàn kí ń ronú o? Nǹkan mẹ́ta ni máa yẹn ń target.
Kí ni nǹkan mẹ́ta náà?
Alákọ̀ọ́kọ́, Ó ti mọ̀ wípé, ẹ mọ̀, tó ń bá fẹ́ ṣe, ẹ mọ̀ pé ọ̀dọ́ wa yàtọ̀ sí Nàìjíríà. Tó bá ti ṣe 2 years, wọ́n á fẹ́ dìbò midterm vote. Táwọn bá ti dìbò fún ẹ, wọ́n á gbẹ dànù. Ó dẹ̀ mọ̀ pé tí ìlú kan bá ń jagun pẹ̀lú ìlú kan, wọn ò lè ṣe election. President náà máa control because system yẹn ó ti wà lọ́wọ́ ẹ̀. Wọn ò lè gbé fẹ́ lómi tó ṣẹ̀ṣẹ̀ dé, innocent. Ẹlẹ́ẹ̀kejì, máa yẹn ní àwọn secret kan tó wà hidden tó fẹ́ investigation lé lórí. Ó dẹ̀ mọ̀ pé tí nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, nǹkan bẹ́ẹ̀ ò ní wáyé. Àwọn tó bá yé a máa yé wọn, tí ò yé tó bá yé a máa yé kálukú. I'm not here to impress anybody or to raise myself up, but I'm telling you the reality, both physically and spiritually understanding. The third one tí máa yẹn try ti ṣe ni pé ó fẹ́ enrich ara ẹ̀. Nígbà tó lọ sí Qatar, ẹ wo nǹkan tó fún, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. Nígbà tó ń ṣe kankan, Indonesia president bá sọ̀rọ̀ business n tí ò yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn pọ̀ ju tó yé wọn lọ. Yes, wọ́n ń pààyàn Nàìjíríà. Yes, I need the help. Ṣùgbọ́n àwọn bàbá pa òwe kan, wọ́n ní àfẹlẹ̀kẹ́ kò sí ní ẹ̀jẹ̀ ká mọ ojú ẹ̀jọ́ o. Tẹ́ ẹ̀ bá ní kí bí ẹ béjò ṣe gùn tó la ṣe máa dáná sun ìjò àsunlé o. Tí wàhálà bá délẹ̀ tán, torí Amẹ́ríkà ń ràn yàn lọ́ lọ́fẹ̀ẹ́. Ẹ lọ wo Libya o, up to today Libya ò settle. Ẹ lọ wo Iraq, ẹ lọ wo Afghanistan. Gbogbo ìlú tó bá ti wọ̀ báyìí, ó máa le. Àwọn kan sọ pé wọ́n á kàn máa ṣe gbá, wọ́n á kàn máa ṣàwo ní. Kò rí bẹ́ẹ̀ o. Ìbẹ̀rẹ̀ ìjà la máa ń rí, a ò kì í rẹ̀yìn, a kì í mọ òpin ẹ̀. Now, kí la máa wá ṣe sọ̀rọ̀ bá rí báyìí? Tọ́mi eyín sìn tó bá kọ́ fẹ́ ran Nàìjíríà lọ́wọ́, tọ́mi eyín sìn tó bá kọ́ fẹ́ ran Nàìjíríà lọ́wọ́ gangan, nítorí yẹn kan ṣe kọ́nà ṣe.
Kí wàá lẹ́yìn kan ṣe?
Ìlú kan ló colonize wa. Wọ́n dẹ̀ mọ àwọn ẹ̀yà tó lágbára Nàìjíríà. Wọ́n yẹ kán sọ́mọ wọn sí White House ni, tàbí kí wọ́n ti ń pè ti UK, kán bá wọn ṣe meeting ńbẹ̀, kán dẹ̀ fún wọn ní òfin pé nǹkan báyìí ọ̀dọ̀ yín ló ti ń wá, nǹkan báyìí ọ̀dọ̀ yín ló ti ń wá, region tí ló ti ń wá. Bí wọ́n bá dá ogun lẹ̀, a máa ta private jet fún yín, a máa ṣe báyìí, a máa ṣe báyìí, a dẹ̀ monitor yín, kẹ́ make sure pé face wọn, kẹ́ wipe wọn off. Àwọn ológun wa dẹ̀ máa wá sílùú yẹn láti wá train yín. Ọgbọ́n tẹ máa dá sí. Olórin kan kọrin kan, ó ní àlejò ò lè mọ̀nà, àlejò ò lè pọ̀ Ó pọ̀ jọ mọ nílé lọ.
Bí onílé.
Mo sọ fáwọn kan gbà tó wà Nàìjíríà, ó ti pẹ́ o. Ọlọ́run ti fún ọlọpọlọ ti gbọ́ sẹ́yìn ò tiẹ̀ mọ̀. Mo ní báwo lẹ ṣe máa sọ Haúsá tẹ́ ẹ̀ gbé lọ ṣoṣogbo kó máa lọ jẹ́ commissioner police mbẹ̀, tàbí kó máa lọ ṣọlá, kò gbédè tó ń sọ rárá, dípò ní kò fẹ́ mú criminal. Báwo lẹ ṣe máa jẹ́ Ìgbò tẹ́ ẹ̀ gbé lọ sí ilẹ̀ Haúsá kó máa lọ jọ́gà ńbẹ̀, kó máa lọ ṣọlọ́pàá ńbẹ̀? Ṣe pé 80% wọn ò gbọ́ English? Ó wrong. At least local police lẹ́ẹ̀kan bẹ̀rẹ̀ sí lẹ́ẹ̀kan dá sílẹ̀, security láti bẹ̀rẹ̀ wá, káwọn tó lè wà lókè, irú àwọn US, UK kan tó wọ́n ṣe máa ṣe nǹkan báyìí, tó gbogbo tó ń ṣe yẹn, tó wọ́n máa dọ́jú wá, tá máa mọ tó padà ṣẹlẹ̀ lẹ́yìn, ó máa yá everybody lẹ́nu. Ṣùgbọ́n ẹ má sọ pé ètí Tinubu, à ń sọ̀rọ̀ lù wá. Tinubu wá lọ́jọ́ kan, Ọbásanjọ́ ó lọ́dún 8, ó padà lọ. Jonathan ó lọ, Yar'Adua ó lọ, Buhari ó lọ, Tinubu pé ìlú wa yẹn sì wà bẹ́ẹ̀. Tóbi yìí sìn.
Àgbọ́yé.
Kò ń ṣe nǹkan tó dáa, olótù. Ẹ wo Venezuela yẹn, mo sọ fún yín lọ́jọ́ yẹn, kí la ní International Criminal Court fún? Ìwọ náà lò fún Samuel Doe ńgbà yẹn, àbí kí wọ́n ti ń porúkọ máa yìí tó wá sí Nàìjíríà láti Liberia yẹn? Samuel Doe náà kan náà ń pè ẹ yẹ Ọbásanjọ́, ó wà ní prison till now. Kí ló tàn ṣe ṣe yẹn? Odidi president tó ń dìbò fún nílùú, kò ń ṣèjọba ológun náà. Ẹ̀dẹ̀ lọ, ẹ̀dẹ̀ lọ, ẹ mọ iye àwọn tó kú sí kinní yẹn. Àwọn ọmọ ẹnìkan ní o, almost 100 people ló kú o.
Ṣé nípa ti Ṣé nípa ti Ẹgbẹ́ sọ pé àwọn ẹnìkan kan ò kú, nǹkan kò ṣe èèyàn kankan.
Àwọn ọmọ ẹnìkan ní o. Venezuela. Media Áfíríkà ni. Ẹ mọ̀ kí Áfíríkà lè bá ti lórí rédíò náà ló kí lè máa kọ́. Àwọn ọmọ àwọn Spanish lọ bẹ̀, àwọn journalist wọ́n wà ń bẹ̀, journalist British wà ń bẹ̀, wọ́n máa live làwọn ẹ̀ máa gbé. 100 people ló kú, more than 100 people.
More than 100.
Ẹ rò pé nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀, àwọn èèyàn ní kú? Ẹ wá wo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣe é pé àwọn tó kú yẹn sì èèyàn bíi ti France làwọn náà, ọmọ ọmọ èèyàn kan tiwọn náà.
Tó bá máa ṣẹlẹ̀ ní ìjà, bó ṣe máa rí nìyẹn. Tó bá dẹ̀ ṣọ́ra tán dánwò wẹ́rẹ́ yẹn, ó máa dá internal war sílẹ̀ nílùú yẹn tó lè yàn ní sẹ́tùmọ̀ láyé. Ń bọ̀ máa sọ ọ́ sì wá máa fa epo bẹ̀. Ó tún ti ń sọ̀rọ̀ Cuba náà. Ó tún sọ̀rọ̀ ṣé ẹ̀ ń tẹ̀ wá rò pé ó máa help ẹ̀ yìí nìyẹn, ẹ̀ ń tó hùwà bẹ́ẹ̀ yẹn, torí ẹ̀ máa ń tẹ̀ máa ń sọ̀rọ̀, mo kàn máa ń wò wọ́n. Èmi ò sọ pé kéèyàn máa sọ̀rọ̀ ti ẹnu ẹ̀, ṣùgbọ́n wọ́n ká máa fi òye ṣe nǹkan, torí gbogbo wa náà là ń dàgbà, gbogbo ara rẹ̀ máa fi ọ̀rọ̀ wí ọ̀rọ̀. Ó ń sọ̀rọ̀ Cuba, ó ń sọ̀rọ̀ Greenland ní Denmark, ó ń sọ̀rọ̀ ọgbà.
Ẹ ṣe.
Ṣé èèyàn bẹ́ẹ̀ yẹn rò pé ìrànlọ́wọ́ ẹ̀ ọ̀fẹ́ ni? Mo ṣe sọ̀rọ̀ lọ́wọ́ yẹn sí gbogbo EU pátápátá, kò sẹ́ni tó sọ̀rọ̀ ẹ̀ dáadáa, gbogbo EU yìí.
Ẹ má bínú, ṣe rí, mo fẹ́ béèrè nǹkan. Ṣe rí, àwọn èèyàn ní lóòótọ́ nílé ayé tá a wà yìí, gbà fún mórí ni gbà fún gbàdà o, pé kò sí nǹkan ọ̀fẹ́. Now, àwọn ọmọ Nàìjíríà kan ní ẹ gbogbo epo wa náà, gbogbo àwọn ọrọ̀ àlùmọ́nì wa náà, kí ló wúlò fún? Ṣáà jàǹfààní ẹ̀ ni tó bá kúkú wá tá a rí ipa ẹ̀ lórí ayé wa, lórí Nàìjíríà, wọ́n ló mọ̀ san. Ṣé ẹ máa wò wípé kì í kàn ṣe pé ó fẹ́ ṣe ìrànlọ́wọ́ tara ẹni nìkan, ṣùgbọ́n kí àwọn ẹlòmíín náà lè jàǹfààní, kóun náà sì rérè?
Olótùú, tàbá sọ pé bẹ́ẹ̀ ni lóòótọ́ ni, bẹ́ẹ̀ táwọn tó ti ṣe bẹ́ẹ̀ yẹn fún, èrè wo náà ń jẹ? Àwọn ọdún tó ti ṣe bẹ́ẹ̀ yẹn fún Afghanistan, Iraq, Libya, Áfíríkà ọ̀dọ́ wa, ẹ̀yà ìṣeré wọn. Torí ẹ̀ àwọn èèyàn kan máa ń ronú ọ̀nà kan. Ìlú yẹn hit, èmi náà lẹ́bi ń bẹ̀, mo mọ àwọn tí mò ń bọ́ ń bẹ̀. Ṣùgbọ́n bó ti wù kó rí tó, Yorùbá ní ọmọ àlè èèyàn ló ń fọwọ́ sí ju ilé bàbá ẹ̀. Mi ì gbọ́dọ̀ sọ pé Nàìjíríà kó bàjẹ́. Kódà mo wà ń lo òyìnbó lóòótọ́, ẹbí mi wà mí báyìí, ṣùgbọ́n mi tí mo ti wá nìyẹn. Kò ní mo ṣe lè mọ̀nà tó láyé tí màá mọ̀ ẹ̀ tó bí tí mo ti jáde, kò possible. Ìgbésẹ̀ tí ò dá ní táwọn yẹn bá ń support nǹkan bẹ́ẹ̀ kọ́ máa ń ro Tinubu. Ẹ̀jẹ̀ sẹ́ni kan fún yín lẹ́nìí, irú Maduro yẹn kì í kókó àyàn sí, kò ṣe kinní kan, tó bá yá wọn padà fílẹ̀. Ṣé ẹ gbọ́ mi? Wọ́n lè jẹ̀wọ̀n 30 ọdún, wọ́n lè ṣe kinní kan. Bí ó Nàìjíríà bá bàjẹ́ lẹ́nìí, kí Tinubu tó déjọba rárá.
Àgbọ́yé. Àgbọ́yé.
Èmi ti sọ yẹn bẹ́ẹ̀ tí gbèsè tó ń gbé yìí, ẹ lọ kọ̀rọ̀ mi lẹ̀ tó máa bẹ̀rẹ̀ strike mi. Èyí tí mo sọ yẹn, pè mí fúnra yín. Èyí tí mo sọ fún yín nígbà tí mo yọ ọdún yìí máa bẹ̀rẹ̀, mo lè ka mẹ́rẹ̀ ẹni tó ti ṣẹlẹ̀. Ẹ náà sáré fúnra yín lóní láti mo ń send ẹ̀ sí àwọn èèyàn, ló ń send ẹ̀ sí náà tó wò lọ́kẹ́ máa nà ọgọ́rùn tó sọ́mà ti ṣẹlẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn, olótù.
So nísìnyí báyìí, ká mọ́ kàn wò pé bí Donald Trump ṣe ń bọ̀ yìí, ìrànlọ́wọ́ yẹn pé ìrànlọ́wọ́ rí ni, pé ìrànlọ́wọ́ ẹ̀kẹ́ ẹ̀dẹ́ ni, àbí ọ̀dà mo wá rí.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ má bínú, mo rí ara àwọn èèyàn kan náà táwọn náà wà ní ìlú ọba ń bẹ̀ yẹn, tán wà nílùú ọba tí a ṣe fọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú. Lóòótọ́, nínú ọ̀rọ̀ wọn, wọ́n sọ pé Trump ló jàre, wọ́n ní Trump jẹ̀bi, wọ́n dúró sáàrin méjì nínú àlàyé ọ̀rọ̀ wọn. Àmọ́ wọ́n ń gbìyànjú àti sọ ibi tí Trump ti ṣe dáadáa àti ibi táwọn èèyàn ti lè máa fojú burúkú wo Trump. Ibi tọ́rọ̀ dé, tọ́rọ̀ dé, tọ́rọ̀ dé, ṣé
Ṣé nípa Nàìjíríà àbí nípa gbogbo àgbáyé?
Nípa gbogbo àgbáyé àti Nàìjíríà àti gbogbo àgbáyé lásìkò yìí. Níbi tọ́rọ̀ dé lásìkò yìí, ṣé ẹ wá máa rò pé bóyá ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti jọ ní àwọn àdéhùn kan pẹ̀lú Amẹ́ríkà kó tó di pé Amẹ́ríkà wọlé wá? Àbá Amẹ́ríkà kàn lè dédé wọlé wá bẹ́yẹn náà, kó dẹ̀ lọ bẹ́ẹ̀ lálákọ̀ọ́kọ́ yẹn, kí Tinubu mọ̀mọ̀ sí?
A ti sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀. Ṣe rí, kó tó di pé wọ́n wá, wọ́n ti bẹ̀rẹ̀ sí send warning. Tẹ́ bá rántí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní send warning pé tí Christian, tí Muslim bá yé pa Christian o, àwọn máa ṣe nǹkan báyìí, àwọn máa ṣe nǹkan báyìí. Mo wá sọ fún yín gbà, mo ní nǹkan báyìí, nǹkan báyìí ló yẹ kó ààrẹ wá ṣe. Tí ẹ bá rántí, woman kan, Haúsá ni, ó sọ̀rọ̀ kan, ó ní Tinubu pé òun pé kóun wá jẹ mínísítà kan báyìí, nǹkan kan gbà yẹn. Òun wá béèrè pé kí ló ń ṣe nípa security north. Ó wá ní ẹ̀ náà ẹ ṣáà rí kíní ẹ̀ka pé tóun bá ṣe jù, wọ́n á pa òun.
Wọ́n wá sọ ńgbà yẹn gbà tẹ́ kọ́ béèrè ọ̀bẹ ṣe béèrè, mo ní tẹ́kí Tinubu ṣe ni pé a fi eléyìí kẹ́wọ́ ni, a wá launch attack gidi pé tó bá kọ̀rọ̀ kí kémi nìkan jìyà kínní, káwọn nìkan wá attack mi, kémi náà ṣe kí ni kí n kú fẹ́ kọ́ kí n ṣe kí gbogbo ara mi kí n fi jìyà yìí. Ṣe ni pé nígbà tí ó máa ṣẹlẹ̀ náà, àwọn arábì náà sọ pé ẹ àwọn ń pa àwọn pakúpa, wọ́n yẹ kó bá wọn negotiate ní bó ṣe bá àwọn Niger Delta, bó ṣe bá wọn negotiate.
Ìyẹn Gumi.
Olótù, olórí ìlú ṣòro ó ṣe. Ṣọ́mi yìí sìn, olórí ìlú ṣòro ó ṣe. Ẹ rántí pé Nàìjíríà, gbogbo nǹkan wa quota system ni. Sójà ni o, ọlọ́pàá ni o, ministry ni o, gbogbo ẹ̀ pátápátá wọ́n wọnú ara wọn ni. Tó ti yẹ yín sìn. Ṣe bí Malami, former is it not Kí ló ti ń pè?
EFCC. Minister for
Attorney General.
Attorney General, bẹ́ẹ̀ ni.
Ẹ̀wọ̀n tó ká mọ́ lọ́wọ́ tán, tẹ̀bí tiẹ̀ láárí. Ẹ̀wọ̀n á mọ gbogbo àwọn security àwọn yẹn á ti ní láwọn èèyàn burúkú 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 wọn yẹn, torí àwọn tó bá ń ṣe tí ò dá yẹn, wọ́n máa sábà máa ń ní àwọn tí ò dá lẹ́gbẹ̀ẹ́ tá a bá wọn fi
Cover up.
Kẹ́ni bò mọ́lẹ̀, ṣùgbọ́n ẹnìkan lè bá ìjọba jà.
Bẹ́ẹ̀ ni, cover up.
Ṣe rí, ṣe ń gbọ́ mi, olótù?
Àgbọ́yé.
Pé Tinubu ò mọ̀ nígbà tó fẹ́ launch, ṣùgbọ́n gbogbo ayé àti Haúsá ni o àti ẹni wọn lè blame ẹ̀ bó ṣe accept, tí wọ́n ti mọ̀ pé wọ́n ti sùn kan ògiri. Tí ò bá ṣe ń tàmì yẹn sìn, wọ́n ti ń pariwo tẹ́lẹ̀ pé ìjọba lọ́wọ́ nú ẹ̀. Automatically wọ́n lè rope ẹ̀gbọ́n kó nǹkan ló fún ọ lọ́dà. Ayé la pé torí pé kí ni wọ́n fẹ́ help láti ṣe nǹkan báyìí, tó bá ti kọ́ lọ́wọ́ sí, automatically tó ń sọ òótọ́ ni.
Kọ́ má tún lọ gbé àwọn náà bíi Venezuela president.
Wọn ò tiẹ̀ lè gbé. Ní tó máa ṣẹlẹ̀ ni pé wọ́n lè target ibi tó náà wà, wọ́n kọ́jú bọ́ọ̀bù lọ́bẹ̀. Tó ṣe yín sí, torí àwọn tó wà gbàbọ̀dẹ̀ ọmọ àwọn náà, àwọn tó wà pẹ̀lú òun náà, ṣùgbọ́n ìgbésẹ̀ ọ̀nà tí ààrẹ wa gbà gbà yẹn, ọ̀nà tó mú làákàyè dání ni. Ṣùgbọ́n kí ọmọ Nàìjíríà kan máa pè fógún, èmi ò lọ́wọ́ sí o. Kí ọmọ ìlú kan máa pè fógún, ìfúnkan Trump gan sọ ń gbà pé he is so surprised bí wọ́n náà ń kógun bọ̀ ń lu yín, inú yín dẹ̀ ń dùn, àtúnfin rẹ́rìn lórí mo kà á lórí social media náà, ẹ̀ náà jáde bẹ́ẹ̀. Mo kà á lórí social media yẹn, you are happy, you are feeling them to be coming. Torí iye tí ó ọ̀pọ̀lọpọ̀ pọ̀ ju tó yé wọn lọ. Olóòtú, jẹ́ ń gbọ́ mi?
Àgbọ́yé.
Nígbà tó wà Nàìjíríà, tó wá sílùú òyìnbó rárá. Ní sọdá bàbá mi kan wà tó ń ta electronics ibo, kò ń ṣe àwọn ẹlẹ́tọ̀ ló ń ta àwọn tó máa fi ń rí ìyá. Ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
Máa yẹn nígbà yẹn láyé wa, wàhálà Abíọ́lá yẹn wá ṣẹlẹ̀. Ọ wá ẹ máa sọ fún mi pé it better we take it like this, it's better than war o, it's better than war o. Mo wá béèrè ìjọ kan pé kí ló ó ní war, ó ní àwọn ìyá òun àti bàbá òun nìkan ló ń kù. Ó wá pé máa kan ní kó wá, máa yẹn gbélé kejì ẹ̀ báyìí, ó ní kó wá. Ṣẹ̀rí máa yẹn, ọmọ mẹ́fà ló bí. Ṣé ń gbọ́? Ibo lòun náà?
Àgbọ́yé.
Ṣẹ̀rí ìyàwó ò ní family, orí ìyàwó ẹ̀ lọ́mọ ọdún, ìyàwó ẹ̀ ń rá báyìí, wọ́n ti pàbá àti ìyá nípa gbogbo wọn ló gbé ìyàwó ẹ̀, wọ́n jọ wà ní ugbó wọ́n many years, ìyàwó òun lápadà fẹ́. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ òun ló padà fẹ́ ọmọ ẹ̀ tó kàn gbé ọmọ tó ń tí ì rìn, ọmọ kékeré, ó gbé wọnú igbó, ọmọ ẹ̀ ló wá rí ìdàgbà tó fẹ́. Gbogbo ọmọ tó ti bí tẹ́lẹ̀ márùn ni wọ́n tẹ́ pé ètò ti kéré nínú wọn lọ́jọ́ bí 18 years, ó wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ aṣábíamọ́. Ṣé wàá ọmọ tó yẹ ìyàwó yẹn wá bí fún tẹ bá ara já wọn lè kọ́ máa bá yín jà ní. Èmi wàá mọ̀ ọjọ́ tó máa wá pè tó ní kó wá sọ̀rọ̀ fún mi, tàjọ́ ń sọ̀rọ̀ amẹ́tẹ̀ẹ̀ta níjẹ́ mo ṣẹ̀ wàá mọ̀ pé ogun ò dáa. Mo ti mọ̀ pé ogun ò dáa. Sórí ẹ̀, a gbọ́dọ̀ máa mọ nǹkan tá à ń ṣe. Nǹkan yẹn kan ṣe fẹ́ ràn wá lọ́wọ́, òun ni kán kó ológun tó máa train àwọn tiwa gangan. Bóyá kán wá sọ́dọ̀ wọn ni o, bóyá wá sọ́dọ̀ wa ni, kán dẹ̀ pé àwọn tó jẹ́ pé ẹ̀yà kọ̀ọ̀kan yẹn, kán bá wọn ṣe meeting ní UK pé ìbáyìí ni a ti study fúnra wa, bí báyìí lọ́rọ̀ tí ń wá, bí báyìí lọ́rọ̀ tí ń wá. Ṣé o pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn sìn ìrànlọ́wọ́ nìyẹn? Ṣùgbọ́n kẹ́kàn déédéé máa ṣe nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí, ó dangerous o, ó dangerous because a ò mọ èèmù wọn gangan gangan. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi náà ronú báwọn yẹn ṣe ń ronú, ṣùgbọ́n gbà tí mo rí ti Venezuela, mo tún wọ́n tún sọ pọ́npá ti Greenland, mo tún gbọ́ ti Cuba, mo ní tí mo sọ
Ó dẹ̀ ti ní ó kù president mẹ́ta lẹ́yìn Venezuela, gbogbo wọn máa jẹ́ mẹ́rin.
Tóun sì máa gbé.
Ọ̀dà, ṣé yẹn dáa lójú ẹ̀yin náà? Ṣé yẹn dáa? Ẹni tá àwa àbẹ̀lẹ̀ ìpolùgbàlà ti wà nìyẹn. Àwọn èèyàn Nàìjíríà, mo kàn máa ń wò wá, olùgbàlà wa nìyẹn o. Olùgbàlà Nàìjíríà nìyẹn o. Ṣé èèyàn á ní epo tí Venezuela nìyẹn, tó jẹ́ òun ní president, á tún máa gbé drug? Inú drug àti epo, èwo ló wọ́n jù?
Àwọn ò lè sọ tó àwọn tó bá mọ̀ nípa Àwọn tó bá mọ̀ nípa ẹ̀ ló lè sọ o.
ẹ̀ sí ní sọ̀rọ̀. Olótùú, olótùú, gbogbo ẹ̀ ló máa ń lo epo, gbogbo ẹ̀ kọ́ ló ń lo drug. Bẹ́ẹ̀ bá ní mọ́tò láṣà àwọn mọ́tò, bẹ́ẹ̀ wọ mọ́tò ẹ̀ gbọ̀kadà, ẹ ti lò ní epo yẹn tó wà nílé yín. Gbogbo ẹ̀ mọ̀ kí epo ló wúlò epo, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, bí ìgbà téèyàn ń wá ẹ̀sùn síyàn lẹ́sẹ̀ ni. Ṣé Cuba náà tó ń ṣerú ẹ̀? Mexico náà ń ṣerú ẹ̀? Greenland ńkọ́? Odidi Amẹ́ríkà kan fẹ́ gbalẹ̀ ní Europe tó nílẹ̀ tiẹ̀ tún ni. Mi ò ní sọ kankan, mo ń bọ̀rọ̀ yín, ẹ̀ máa bọ̀rọ̀ yín lọ, torí àwọn kan máa comment, máa kàn máa wọ̀ wọ́n báyìí. Bó ṣe yẹ kálukú wọn ló ṣe ń ronú. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa ronú kọjá ibi tá a wà, torí ìbẹ̀rẹ̀ ogun la máa ń rí, kò sẹ́ni tó mọ̀ òpin ẹ̀. Bẹ́ẹ̀ lọkọ̀ ọ̀rọ̀ mi lẹ̀ tí wọ́n máa strike mi báyìí, ẹ̀ pè mí pé ha, ní tí mo sọ ló ṣẹlẹ̀ yìí. Ẹ̀rù á bá everybody, kò ní jọ̀nà kan.
Kò ní jọ́nà kan.
So ẹ máa bọ̀rọ̀ yín lọ, mọ̀ gbọ́ yín. Ah, ẹ rí, ẹ rí, ẹ máa bọ̀rọ̀ yín lọ, mọ̀ gbọ́ yín, olóòtú.
Ó dáa, ibi tọ́rọ̀ wá dé yìí, ẹ ti sọ̀rọ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Kí wàá lọ́nà àbáyọ kíákíá kíákíá tẹ́mi ẹlẹ́mìí ò ní ṣòfò? Torí ọ̀rọ̀ tá à ń gbọ́ yìí, ó ṣeé ṣe káwọn tó ń gbọ́rọ̀ yìí, tó ń gbọ́rọ̀ táyé tẹ̀ ń sọ yìí lọ́wọ́lọ́wọ́ yìí, kí lára mọ̀lẹ́bí wọn tàbí ebi ò ní ṣẹlẹ̀ sẹ́nì kankan, ṣùgbọ́n à ń sọ ni, ọ̀nà àbáyọ wo lẹ rò pé ó yẹ kó wà báyìí báyìí báyìí?
Mo ti sọ. Olóòtú, mo ti sọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ yẹn dẹ̀ rí, ó ti late. Ah. Kó tó di pé nǹkan ìṣẹ̀lẹ̀ tó fẹ́ help, ọ̀nà tó yẹ kán gbé gbà nìyẹn. Ẹ̀yà tó wà popular jù Nàìjíríà yẹn, mẹ́ta ni: Haúsá, Yorùbá, Ìgbò. Tó wá kọ́ sá Yorùbá, Ìgbò yẹn sìn, Haúsá tún pè ẹ̀yà méjì tó sún tó wà nínú wọn, á pè wọn papọ̀. Ẹ̀yà tó fún Haúsá náà, ọ̀yà Fúlàní àti nǹkan kan ní Tápà ní, á pè papọ̀. Ìgbò náà ṣe tiwọn bẹ́ẹ̀. Wọ́n á dẹ̀ pè wọ́n lọ sí Chatham House ní UK, tàbí wọ́n pè wọ́n lọ sí White House. Nǹkan báyìí, nǹkan báyìí, ṣé ẹ̀rọ náà àbáyọ ní ká bá yín dá sí? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí ló dẹ̀ máa ṣe ni pé wọ́n lè kó àwọn sójà wa kó lọ ṣe training, kó dẹ̀ kán gbogbo àwọn ammunition kankan, tàbí kán wá sí ọ̀dọ̀ wa, kán wá kán training, kán dẹ̀ tọ́ mọ́ ṣe máa ṣe. Torí pé ọ̀pọ̀ ọ̀dà bí mo ṣe wà yẹn sìn, bí a ṣe wà ní Nàìjíríà, ó ti nǹkó burú tó, 80% Yorùbá kí ọmọ wa ní ẹ Buhari ṣe tó jù bẹ́ẹ̀ lọ, kí náà ṣe fún? The same lásán náà máa sọ ọmọ wa ní, at least IPOB ṣe àwọn jù bẹ́ẹ̀ lọ, Niger Delta wọ́n jù bẹ́ẹ̀ lọ. Bẹ̀tà pé wọ́n ṣe orúkọ bẹ́ẹ̀ fún wa, ó máa help ju. Torí èmi ti wo èyí tó ti ń ṣe bọ̀ sẹ́yìn, lèmi ti ń sọ bẹ́ẹ̀ o. Mo wo ti Libya tó jẹ́ Áfíríkà, up to today Libya settle o till today. How many years ago? How many years now tí Libya ti wà nínú kíní yẹn? Over 10 years. Ẹ wo Iraq, ẹ wo Iraq, ẹ wo Syria, ẹ wo Afghanistan. Wọ́n ṣe sọ náà nìyẹn. Ó ń bọ̀, ó ń bọ̀, àárín ìbọn nìyẹn o. Mi ìmọ̀ ẹni tó bá fẹ́ sọ fún mi pé wàá ní peace of mind ní Ghana jùlọ ẹ lọ. Bó ti ń kórí tó ayúnlé ayún ẹjọ́ kan tí àwọn kan lẹ́jọ́ dàgbà, àwọn kan lọ̀rẹ́ ẹ̀, àjò ò lè dàbí ilé láyé. So ẹ má yẹ ká fi ọwọ́ òsì ju ilé bàbá wa. Tó bá délẹ̀ tán, àwọn la máa jẹ tó jù pọ̀ nínú ìyá ẹ̀. Ìyà ò ní jẹ Nàìjíríà, ìyà ò ní jẹ wá. Ẹ jẹ́ á máa gbàdúrà gidigidi, kò sí ní tàdúrà ò lè ṣe.
So
Tó yẹ yín sìn. Ṣùgbọ́n bọ́ọ̀lù ṣe rí sìn, President Tinubu, bóyá ṣe ń strike yẹn, kó máa strike lọ, kó máa shell wọn lọ. Ṣọ́mi yín sìn, kó máa bójú wẹ̀yìn. Ètò máa ṣe ni pé kó máa change àwọn service chief yẹn. Ẹ̀tọ́ bá wà ní north lé ní, kó wà ní east lọ́la. Kó máa recruit àwọn tó bá lọ battalion C lónìí, battalion H lọ́túnla. Nítorí lè ṣe tán fi lè conquer wọn, torí terrorist ò ló bá jà o. Ẹ lọ wo títí dọ̀la, ẹ wà tó ti jà ní Iraq, ẹ wo ti sí títí ti do terrorist. Ẹ mọ̀ pé ẹni tó fẹ́ kú là ń sọ ń pa ẹ̀, tá à ń sọ ń pa ẹni tó fẹ́ kú wà ní tó máa pa. Àwọn ò kọ́ kú. Ẹni tó bá fẹ́, ẹni tí ò fẹ́ kú ní ẹ máa rò pé ah, ó lè dọ̀la kì í ṣe. Ṣé èèyàn gidi ló máa sùn ní igbó ni? Ẹ̀rọ wọn ṣe ń dress mi ò ní wẹ̀ fún 10 days. Àwọn ti sign.
Wọ́n á máa rùn burúkú burúkú.
Ṣé wọ́n èèyàn bẹ́ẹ̀ lọ́wọ́ fẹ́ fi pé àwọn ò rí ayé sí nǹkan kan?
Tẹ́bẹ̀ tẹ wà nù fáànù sì tẹ kẹ́ bá délé tẹ bá kẹ́ bá yán lẹ̀ kan ti fi ẹ̀gúsí sí lẹ́gbẹ̀ẹ́ mi ò tẹ́ kí búrẹ́dì náà máa ya jẹ táwọn èèyàn yàrá kẹfẹ́ bá jà. So èrò tí wọ́n yàtọ̀ sí tiwa, they don't have future. Wọ́n máa diwó báyìí, owó yẹn wọ́n á di sí lánàá báyìí, kí ló fẹ́ fowó yẹn rà? Wọn ò rí nǹkan fi rà mí gan fóònù ò gbà ókè èmi ò ronú gidi sùn. Sọ fún mi, wọn ní life. So wọ́n tún àwọn èrò wọn pa, ṣùgbọ́n pé foreigner kan ló máa bá a jarú àwọn ogun báyìí, mi ta fojú sọ ọ̀nà lè máa gabẹ̀ o, torí ìta tí ń rí bọ̀ látẹ̀yìn.
Pẹ̀lú àlàyé tẹ́ ẹ ti ṣe ìbáyìí, ẹlòmíì máa wò pé kí Tinubu pàṣẹ fún Trump pé òun ò gbọ́dọ̀ rí mọ́ ní Nàìjíríà.
No, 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 no.
Kẹ́mi ẹlẹ́mìí mọ́ ṣòfò náà ni o.
Olótù, ṣe rí, ẹ mọ̀ pé wọ́n ti kọ́wọ́, wọ́n ti kí òjé bo olóòṣà lọ́wọ́.
Ó kú bàbá ẹni tí ó bọ.
Ó ti kọ́kọ́ ti wá ẹ̀ẹ́dẹ̀ mọ́ agreement tán jọ ní, torí wọn ní leak secret yẹn jáde. Tí ẹ̀yàn kí wọ́n sọ fún pé mo ní kó tó rí báyìí lẹ́ẹ̀kan ti ṣe nǹkan báyìí, ṣùgbọ́n ó ti rí bẹ́ẹ̀ yẹn sì, àdúrà nìkan ní kéèyàn máa gbà kí wọ́n dẹ̀ ṣọ́ ìrìn ẹsẹ̀, torí Nàìjíríà, ẹ mọ̀ pé Nàìjíríà ní àlùmọ́nì tó pọ̀ gan.
Tí í ṣe díẹ̀.
Nàìjíríà ní àlùmọ́nì tó pọ̀ gan. Ah, gbogbo nǹkan dẹ̀ ẹ rántí kí ngbà tí Ukraine ń jà àti kínní gbàjà tó ń jà yìí, Trump kọ́kọ́ ní kọ́kọ́ sign náà pé kọ́ máa wá kí n tó fi ń ṣe irin lọ́dọ̀ wọn. Nígbò sign tó bẹ̀rẹ̀, wọ́n ń ṣe nǹkan ọ̀fẹ́ fún yàn, owó tí ò tí ì tó wa ná tẹ́lẹ̀ kẹtùn kan máa kó ẹ ó dojú owó kálukú á fi ojú wa ó ṣe máa rí. So tí mo kàn rí nìyẹn. Ọlọ́run á ṣàánú Nàìjíríà, àwa náà dẹ̀ ní dákẹ́ àdúrà. Mo dẹ̀ ń gbàdúrà fún gbogbo àwọn èèyàn ọmọ Nàìjíríà pátápátá, orí tó ròyìn ogun ò ní kú, bọ́ǹbù ò ní ṣì wá bá o, tọmọtọmọ lórúkọ Jésù. Ó ti wà, ó ti jẹ́lẹ̀, ó ti ṣẹlẹ̀ náà, kò sí tí ò lè ṣẹlẹ̀ o, ṣùgbọ́n àbúrò ò ní ṣẹlẹ̀ tí gbogbo wa lórúkọ Jésù. Ẹ máa gbàdúrà fún Nàìjíríà, kò ṣe family ẹnìkan máa gbàdúrà fún family tó ń sọ inú Nàìjíríà náà ń gbé. Ọlọ́run rí mi o, níjọ́ tí mo ti gbaṣẹ́ ìránṣẹ́ mi ti máa gbàdúrà fún Nàìjíríà àti president ìlú yẹn, kò síjọ́ kan tí mi ò kí ń ṣe. Ọ̀dọ̀ ìjọ kan tí ń gbàdúrà fún, tí mi ò kí ń gbàdúrà fún ìran Yorùbá, ìjọ kan tí mi ò kí ń ṣe, ìjọ kan tí mi ò kí ń gbàdúrà fún Christian, ìjọ kan tí mi ò kí ń ṣe, because ara iṣẹ́ wa ni, kò dẹ̀ sí tí àdúrà ò lè yí padà sí rere. So Ọlọ́run á ṣàánú Nàìjíríà, a ò ní rógun nílùú yẹn, a ò ní tàjẹ̀ sílẹ̀, a ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Gbogbo àwọn ẹni wa tó wà nínú ìjọba ológun, nínú ọlọ́pàá ní tó jẹ́ èèyàn wa, èmi náà lè yàn bẹ́ẹ̀. Ọlọ́run á kó wọn yọ. Ọlọ́run jẹ́ kán fi ẹ̀jẹ̀ wọn rúbọ fún Nàìjíríà ní orúkọ Jésù, àmín.
Àmín. Ẹ ṣeun, ẹ ṣeun, Wòlíì Fẹ́mi Wahab láti Madrid ní Spain. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi nọ́mbà yín síta. Àwọn èèyàn míì máa ń sọ pé àwọn fẹ́ bá yín sọ̀rọ̀. Nọ́mbà yín, orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ àti ìjọ tọ́lọ́run ti ń lò yín.
Nọ́mbà mi ò yí padà bẹ́ẹ̀. Ẹni bá fẹ́ pè mí, kó máa pè mí ní WhatsApp so that a lè máa dínà owó wọn kù. Tẹ́lẹ̀ mi ò mọ̀ pé nọ́mbà yẹn náà mò ń lò fún WhatsApp. Orúkọ mi, nọ́mbà mi +34698256, +34698256. Bí wàá fẹ́ get wa lórí YouTube, ẹ lọ sí YouTube, kẹ́ kọ Believer Citadel TV, Believer Citadel or Believer Citadel TV. Ẹ dẹ̀ lọ sí Google náà, kẹ́ kọ Prophet Fẹ́mi Wahab. Gbogbo program tá a ti ṣe pẹ̀lú Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa rí ń bẹ̀. Ẹ tún rí Facebook wa náà ń bẹ̀, oríṣiríṣi program, oríṣiríṣi ọ̀rọ̀ ìyànjú, oríṣiríṣi àdúrà lè máa rí ń bẹ̀. Ọlọ́run ní fún wa sílẹ̀. Iléeṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ ò ní wálẹ̀ lórúkọ Jésù. Gbogbo ẹni tó nífẹ̀ẹ́ yín, Ọlọ́run á nífẹ̀ẹ́ wọn. Anybody, ẹ má bẹ̀rù, òpó Ọlọ́run ní jẹ́ ká dì mú. Orí tí ó ròyìn ogun ò ní kú, ogun ò ní jà wá Nàìjíríà. Àmín lórúkọ Jésù.
Tó, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó tó wọn àpérò ọ̀hún ẹ̀rín wò, torí àsìkò tá a wà yìí, tá a la mọ̀ tó kàn, ibo la mọ̀ tán tó fẹ́ ju àdó olóró yìí sí. Wọ́n sì ń sọ báyìí pé àfàìmọ̀ o, aláìmọwọ́mẹsẹ̀ kó má lọ jẹ́ ńbẹ̀. Tóbi Fásùgbà ló kọ mi. Ìròyìn ẹja mọ̀ ní comment section, ìyá tó kọ sí yẹn ẹja mọ̀. Ẹ subscribe, kẹ like, kẹ comment, kẹ share, ẹ máa wò ó, kẹ sì máa tún pín fáwọn ẹlòmíín lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Àwọn ohun tá à ń gbọ́, àwọn ohun tí èèyàn ń rí, ó máa ń ní í ṣe, ó dẹ̀ máa ń nípa nínú ìgbésí ayé àwọ̀ ẹ̀dá èèyàn.
Ó máa ń bọ́ sínú ọpọlọ lọ́hùn-ún láti ṣiṣẹ́, tó túmọ̀ sí pé ohun tá a bá rí, ohun tá a bá gbọ́, ohun tá a ń wò, ó ní iṣẹ́ tó ń ṣe nínú ayé ẹ̀dá. Béèyàn bá gbọ́ orin míì, á jẹ́ orin àdúrà. Kódà ẹlòmíì ò lè gbàdúrà, ṣùgbọ́n tó bá ń kọ àwọn orin àdúrà tàbí tó ń gbọ́ àwọn orin àdúrà, ó lè ti bẹ̀rí ìdáhùn tó ń béèrè fún. Òun ló mú k'Àlàní Nightingale ṣe kinní kan. Orin wọn tí wọ́n pè ní Agbára Kọ́, ó ní àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ kan nínú eléyìí tó jẹ́ pé bó ṣe jẹ́ pé ó ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ láti gbàdúrà, ó ṣòro fẹ́lòmíì láti sọ ohun tó dáa sínú ayé ara ẹ̀. Orin yẹn gan, bẹ́ẹ̀ bá ń kọ ẹ̀, máńgẹ́lì tó ń kọjá ó lè tibẹ̀ wá ṣẹ sínú ayé yín. Mi máa ń gbọ́ nínú mọ́tò, lórí ìrìn, ibikíbi tí n bá wà ni mo ti ń gbọ́ orin náà. Ẹ gbìyànjú láti lọ gbọ́ orin Àlàní Nightingale. Gbogbo social media handle wọn, Àlàní Nightingale lẹ́ẹ̀tẹ̀. Ẹ subscribe, ẹ like, ẹ kẹ́ comment, kẹ́ dẹ̀ share ẹ. Ẹ ṣeun.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o. Tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán. Tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.